Gbére ọdẹ ò gbọ́dọ̀ wọgbá, àpò ọdẹ kò gbọ́dọ̀ wọ fìlà. Bójú olókòso bá ti ń funfun, ikú ṣetán tí ó pàkọ́ nínú. Ẹ tún kú dédé àkókò yìí o ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá tó fẹ́ dé nínú ọ̀sẹ̀ yìí. Ìtàn ọmọge omi tá ń bá bọ̀, àá tún máa nítẹ̀síwájú lọ́jọ́ tèní.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Mo kí gbogbo ohun ìfẹ́sọmídàfọ̀nsà tán tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa nínú ọ̀sẹ̀ yìí. A kí yín káàbọ̀ sórí ìkànnì yìí. Ìfẹ́ tẹ́ ẹ fi ń bá wa gbọ́ ètò yìí, ọba mi Elédùà kò nípa náà fẹ́ ọ̀hún. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá gbádùn ìtàn yìí, ẹ má bá wa tẹ láìka, ìyẹn bí àtàǹpàkò tó gbẹnu sókè yìí. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ sì tí ì darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ sì ń wò wá, tẹ́ ń gbọ́ wa báyìí, ẹ bá wa tẹ ibi pupa tí wọ́n kọ sàbọ̀né sí nísàlẹ̀ yìí, kẹ́ ẹ fi darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Yóò sì mọ́ sọ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ti gbé e síbẹ̀ wípé tuntun ti tú jáde. Ẹ ṣeun púpọ̀.
Tàbá ń bá ní rìnrìn, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Àní bí òrìṣà ajé ajénifújà ṣe dàwátì lórí àpáta tó sáré lọ bá bàbá ìwé ń jẹ́, ṣé wọ́n rí ọ̀nà àbáyọ sí i àbí wọn ò rí ọ̀nà àbáyọ sí i? Ibi tá a dẹnu dúró sí ní ìjẹ́rin rèé. Àá tún máa nítẹ̀síwájú lọ́jọ́ tèní.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére. Ó sọ ní ìdàdí tí ó lè sọ nìyàn lódì.
Àní bàbá ewé ń jẹ́ sọ fún ajénifújà yìí pé èmi ò mọ̀ ipò ti pẹ́ tó bá òun ni mo ṣe ní kó o tètè mọ sáré. Ajénifújà ní bẹ́ẹ̀ ni, àtijọ́ ẹ̀ta lòrìṣà ajé mi ti dàwátì lórí àpáta. Bàbá ewé ń jẹ́ sì dáhùn yìí pé wo, àfàìmọ̀ kí ajénifújà rẹ mọ́ padà di wèrè ní fújà o. Hey, ajénifújà káwọ́ mọ́rí, ó pariwo wèrè. Ó ní bàbá, mo bẹ̀ yín ni, ẹ má jẹ́ kí ajénifújà mi pa orúkọ dà kó di wèrè ní fújà, ẹ ṣàánú mi. Bàbá ewé ń jẹ́ ní ọ̀dà bọ́rọ̀ ọba kọ òkè tó tún kọlẹ̀, ó níbìkan à ń gbé e kà, jẹ́ kí n wò ó ná. Hey, ǹjẹ́ bàbá ewé ń jẹ́ ríbìkan gbé ọ̀rọ̀ ajénifújà kà? Mò ń bọ̀, mi tí ì dé.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, àá orí mi ò má burú o.
Àní bàbá ewé ń jẹ́ kọjú sí aṣọ pupa tó wà lára ògiri. Ó na àdó ńlá ọwọ́ rẹ̀ sí aṣọ pupa yìí. Ó ní bẹ́jà ńlá bá sọ, arílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ, arálẹ̀ odò, àgbénú omi ríran báyìí ní tẹ̀jà. Ó yá, ibikíbi tí òrìṣà ajé ajénifújà bá wà lónìí, mo fẹ́ rí ọ. Bẹ́ẹ̀ ni, torí ọjọ́ tá a bá pe eégún léégún ń jẹ́, ọjọ́ tá a bá porò lóró ń fọhùn. Òrìṣà ajénifújà o! Àkọ́kọ́ rẹ̀ rèé, wọ́n ní bá a bá pòkú ní pópó, alàyè ní dáhùn. Òrìṣà ajénifújà o! Èkejì rẹ̀ rèé, wọ́n ní ẹ̀ta ní tawo, èjì ní tọ̀gbẹ̀rì. Òrìṣà ajénifújà o! Bí bàbá ewé ń jẹ́ ṣe sọ báyìí tán, iná ṣàprà lára aṣọ pupa tó wà lára ògiri yìí. Iná yìí sì bùlù ewé ń jẹ́ lójú. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni bàbá ewé ń jẹ́ ju àdó ọwọ́ rẹ̀ sílẹ̀. Ó pariwo, ojú mi o! Yéè! Mo gbé o! Mo ti ṣiṣẹ́ gbà. Hey! Àṣé lóòótọ́ ni pé òkò tá a bá sọ mọ́pẹ̀ lọ̀pẹ̀ ń sọ mọ́ ni.
Ẹni bá mọ̀ kó wí, òróró láyé, ayé yìí tójú sú ni.
Ajénifújà ní bàbá, kí ni ń ṣẹlẹ̀? Bàbá ewé ń jẹ́ sì fìdí jálẹ̀. Ó ń kérora, ojú mi ò, ojú mi ò, ẹ̀jẹ̀ ti bò ó lójú. Ajénifújà bẹ̀rẹ̀ tí bàbá ewé ń jẹ́. Ó ní bàbá, ẹ pẹ̀lẹ́, ibo làwọn rúmọlẹ̀ yín sọ pé òrìṣà ajé mi wà kí n bá lè tètè sáré wá a lọ.
Bàbá ewé ń jẹ́ dáhùn ó ní, mo rò pórí rẹ burú mọ́ tilẹ̀. Ṣó o yọnu? Kóra rẹ kúrò níwájú mi kí n tó sọ ẹ́ dewúrẹ́.
Ìgbọ́dọ̀ gún akẹ́tẹ́ fàyà, Elédùà yọ mí nínú ewu.
Ajénifújà dìde sókè, ó rẹ́rìn-ín kàkàkàkà, ó na ọwọ́ rẹ̀ sókè, ó ní, kí ni eégún tèmi gan ń ṣe tí ò ní fi àárọ̀ pidán? Màá wá òrìṣà ajé mi jáde lọ báyìí fúnra mi. Ajénifújà ṣí fìlà orí rẹ̀ sórí tábìlì, ó ní màá wá adélé alára, ó bọ́ agbádá rẹ̀ sílẹ̀. Màá wá adélé ajérò, ó bọ́ ẹ̀wù rẹ̀ sọnù. Màá wá adélé ọ̀wọ́nràngún àga pẹ̀lú, ó bọ́ aago ọwọ́ rẹ̀ sílẹ̀. Ó ní kọ́dà màá tó wá adọ́run alákejì. Ẹ̀ẹ̀kan náà ni Ajénifújà fa àwọ̀tẹ́lẹ̀ yamọ́ra rẹ̀ lọ́rùn tó sì sáré bọ́ síta. Bóyá dírámà Ajénifújà ò yé yín, bóyá sinimá tí Ajénifújà ń ṣe yìí kò yé yín. Ajénifújà ya wèrè, Ajénifújà rẹ̀ sì porúkọ dà, ó di wèrè ní fújà. Hey, kábíyèsí Ọlọ́run, àṣé bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀ ni.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ́ bínú ó sùn lẹ́lẹ̀.
Ojú bàbá ewé ń jẹ́ méjèèjì ò ríran mọ́ bí Ajénifújà ṣe bọ́ síta ní hòhò. Ṣé ẹ gbàgbé ń pé nígbà tó dé ọ̀dọ̀ ewé ń jẹ́ tẹ́lẹ̀, kò rántí ti ilẹ̀kùn mọ́tò rẹ̀ tó fi sáré wọlé tọ̀ ewé ń jẹ́ lọ. Bó ṣe tún padà jáde ló bá fò sórí mọ́tò yìí ní hòhò tó sì ń jó, tí ń napá sọ́tún, tí ń nasẹ̀ sósì, tí ń fò sókè. Ẹ̀yin náà ti mọ̀ báwọn wèrè ṣe máa ń ṣe. Hey, yóò san kò san, Ọlọ́run má fi wèrè dán wa wò, ẹ bá ń ṣàmì àdúrà.
Àgbànigbà mi èèmọ̀ rẹ̀, orí mi ò má burú.
Èrò ti pé bíbà síwájú Ajénifújà, àwọn ẹni tí ń ya fọ́tò rẹ̀ ń ya fọ́tò rẹ̀, àwọn ẹni tí sì ń pariwo ìkúnlẹ̀ abiyamọ ò, wọ́n ń pariwo ìkúnlẹ̀ abiyamọ. Kódà àwọn ẹlòmíín sọ pé iṣẹ́ ayé ni, tí wọn ò sì mọ̀ yín pé àfọwọ́fà Ajénifújà fún ara rẹ̀ gan ni. Ká mọ́ fọ̀rọ̀ gùn, wọ́n pe àwọn ọlọ́pàá, ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé kí àwọn ọlọ́pàá tó débẹ̀, Ajénifújà ti já sígboro lọ, wèrè rẹ̀ ti ń bugi jẹ. Wọ́n ṣèwádìí, wọ́n rí i pé ọ̀dọ̀ bàbá ewé ń jẹ́ ló ti jáde. Wọ́n wọlé tọ̀ bàbá ewé ń jẹ́. Bí àwọn agbófinró ṣe wọlé tọ̀ bàbá ewé ń jẹ́, wọ́n bá bàbá ewé ń jẹ́ nílẹ̀ẹ́lẹ̀ tó ń tàràrà torí ojú rẹ̀ ò ríran mọ́. Wọ́n sì gbé bàbá ewé ń jẹ́, ó dàgọ́ ọlọ́pàá. Bàbá ewé ń jẹ́ sọ ohun tí òun àti Ajénifújà jọ ṣe tí lè fi jó. Wọ́n sì ju bàbá ewé ń jẹ́ sí àtìmọ́lé. Nígbà tí ó fi di ọjọ́ kejì, ìròyìn ti káàkiri àgbáyé. Gbogbo ẹ̀rọ ayélujára ni wọ́n ti fi fọ́tò Ajénifújà sí. Ọlọ́pàábìnrin tó wà pẹ̀lú Adéṣẹwà Sẹ́sí Màmá lọ́gbà ẹ̀wọ̀n. Bí ọlọ́pàá yìí ṣe jókòó lẹ́gbẹ̀ẹ́ Sẹ́sí Màmá, ọlọ́pàá yìí ń tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ń wo àwọn nǹkan tí ń lọ káàkiri àgbáyé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Adéṣẹwà tajú kán, ó rí fọ́tò Ajénifújà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọlọ́pàá yìí. Ó ní, àǹtí, ẹ dákun, ẹ padà sẹ́yìn, mo fẹ́ wo fọ́tò yìí. Ọlọ́pàá yìí padà sẹ́yìn. Bí Adéṣẹwà ṣe rí fọ́tò Ajénifújà, kí n mọ́tàn yìí, ó dá Ajénifújà mọ̀. Hey, kábíyèsí Ọlọ́run.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Ó ní orí mi ò ṣe o, hey, àṣé mo tún lè padà rí bàbá yìí. Ọlọ́pàá yìí ní bàbá ò ní. Adéṣẹwà ní, àǹtí, bàbá tó gbé ọ̀rẹ́ mi sá lọ lọ́jọ́ kìíní àná, òun gangan ló wà nínú àwòrán yìí. Ọlọ́pàá yìí ní, are you sure? Ṣó dá ẹ lójú? Adéṣẹwà ní bẹ́ẹ̀ ni, mo mọ̀ ọ́ dáadáa. Ọlọ́pàá yìí wá ka àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ sábẹ́ àwòrán yìí. Ó ní àmọ́ ẹni tó ń wò nínú àwòrán yìí, ẹni yìí mọ̀ ti ya wèrè ní.
Adéṣẹwà ní bóyá wèrè ó bí ò ya wèrè o, àmọ́ òun ló gbé ọ̀rẹ́ mi sá lọ. Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lórí bí wọ́n ṣe ṣe gbà rí Ajénifújà. Adéṣẹwà sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó sì ń ṣàdúrà pé kọ́lọ́hún kó jẹ́ kí wọ́n rí Ajénifújà.
Tàbá ń bá ní rírí, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Ìwádìí ń lọ bí wọ́n ṣe ṣe gbà rí Ajénifújà. Bí ìwádìí ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ni nǹkan ọmọ mú Adéṣẹwà lọ́gbà ẹ̀wọ̀n. Ó dà yín pé ọjọ́ òkúnlẹ̀ Adéṣẹwà ti pé. Hey, kábíyèsí Ọlọ́run. Wọ́n sáré gbé Adéṣẹwà lọ sílé ìwòsàn àwọn ẹlẹ́wọ̀n tó wà lọ́gbà ẹ̀wọ̀n yìí. Hey, odindi ọmọ pásítọ̀ lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú oyún ọmọ àlè, ó tún fẹ́ wá bímọ yìí sílé ìwòsàn àwọn ẹlẹ́wọ̀n. Hey, tó bá bí ọmọ yìí sáyé tán, ṣé ẹ̀wọ̀n lábí ló yẹ kí wọ́n sọ ọmọ yìí ni? Àbí abẹ́wọ̀n dé? Àbí ẹ̀wọ̀n wò mí? Ẹ̀gbọ́n náà, tí ọmọ yìí bá wá dàgbà tán, tí wọ́n bá pàtàn fún ọmọ yìí, ṣé èpè ló fẹ́ mọṣẹ́ fún ìyá rẹ̀ ni àbí àdúrà? Ẹ mọ̀ gbé yẹ̀wò nílé yín lọ́hùn-ún.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére. Ó sọ ní ìdádì tí ó lè sọ nìyàn lódì.
Àní bí Adéṣẹwà ṣe ń rọbí lọ́wọ́ nílé ìwòsàn àwọn ẹlẹ́wọ̀n yìí ni wọ́n ti sáré pe àwọn òbí rẹ̀ pé kí wọ́n mọ̀ bọ̀. Ṣùgbọ́n alàgbà ìjọ ìyẹn bàbá Adéṣẹwà yarí o, ó lóun ò ní débẹ̀. Ìyá Adéṣẹwà àti àbúrò bàbá Ṣẹwà wọ́n gbéra, wọ́n gba ilé ìwòsàn tó wà lọ́gbà ẹ̀wọ̀n yìí lọ. Lẹ́yìn wákàtí 2 tí Adéṣẹwà ti ń rọbí ní Deborah Adéṣẹwà sẹ́sí màmá ó tó fi oyún inú rẹ̀ bí ọmọbìnrin jòjòló kan sáyé. Hey, kábíyèsí Ọlọ́run, obìnrin ní sẹ́sí màmá tó bí sáyé. Ṣé ọmọ yìí kò ní jọ̀yà rẹ̀ bí? Ọ̀kẹ́rẹ́ bí nǹkan ọbẹ̀, ó lóun bímọ. Hey, hey, hey.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn. Orí mi ò má burú.
Àní bí ìyá Adéṣẹwà àti àbúrò bàbá Adéṣẹwà ṣe gbọ́ igbe ọmọ kùnwẹ́n kùnwẹ́n, àwọn méjèèjì fò sókè, wọ́n sì dì mọ́ra wọn gbàgì. Lẹ́yìn náà nìyá Adéṣẹwà bú sẹ́kún gbàràgàdà. Àbúrò bàbá Adéṣẹwà ní, "Àà, ìyá Deborah, ẹkún kí ló tún sun báyìí?" Ìyá Deborah ní, "Ìyá ọkọ mi, sọ̀rọ̀ mi ò tẹ́kùn ni. Àwa odindi ìránṣẹ́ Ọlọ́run tí àkọ́bí wa wá di ẹni tó ń bímọ àlè sọ́gbà ẹ̀wọ̀n. Hey, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run má fi ọmọ ṣàdánwò fún wa, ẹ̀ bá ń ṣàmì."
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ̀ bínú ó sùn lẹ́lẹ̀.
Àbúrò bàbá Adéṣẹwà ní, "Ìyá Deborah, ẹ má sunkún mọ́, ọpẹ́ ló yẹ kẹ́ mọ́ dùn, ọpẹ́ ló yẹ wálé ní wípé Adéṣẹwà tiẹ̀ tún kù láyé. Àbí tí Deborah bá ti kú ńkọ́, ṣé a ní nǹkan tí a fẹ́ bá Ọlọ́run ọba fà ní?" Hey, àṣé lóòótọ́ ni pé Ọlọ́run ọba ò lè ṣe nǹkan títí kó má fi àyè ọpẹ́ lẹ̀. Àdúrà tèmi ní pé kọ́lọ́run má jẹ́ àdúpẹ́ túláàsì, ẹ̀ bá ń ṣàmì àdúrà.
Àgbànigbà mi èèmọ̀ rẹ̀, orí mi ò má burú.
Lẹ́yìn bí 20 ìṣẹ́jú, wọ́n wá pe ìyá Adéṣẹwà àti àbúrò bàbá Ṣẹwà wípé kí wọ́n wọlé. Nígbà tí wọ́n wọlé, àwọn ọlọ́pàá ní kí wọ́n fi ọwọ́ sí àwọn ìwé tó yẹ lọ́gbà ẹ̀wọ̀n. Hey, lẹ́yìn tí wọ́n fi ọwọ́ sí àwọn ìwé tó yẹ tán, wọ́n wá gbé ọmọ tuntun lé wọn lọ́wọ́. Àwọn ọlọ́pàá ò sì gbàgbé láti gbé ibi ọmọ sí wọn lọ́wọ́. Ìyá Ṣẹwà àti àbúrò bàbá Ṣẹwà wọ́n gba ọmọ tuntun àti ibi ọmọ yìí. Wọ́n wọ ìyàrá tí Adéṣẹwà bímọ sí lọ láti lọ kí ikú ewu ọmọ. Bí wọ́n ṣe wọ ìyàrá yìí, wọ́n bá Adéṣẹwà lórí ìjòkó lórí ibùsùn rẹ̀ tó sì ń wọ omi ẹkún mu bíi gàrí. Àbúrò bàbá Ṣẹwà súnmọ́ Adéṣẹwà, ó jókòó tì í, ó gbé orí rẹ̀ sáyà, ó ní, "Ó ti tó ọkọ mi."
Má sunkún mọ́, ibi kì í ṣe lé rẹ̀, àwa náà ò dákẹ́ àdúrà, láìpẹ́ wàá jáde kúrò níbí. Adéṣẹwà ní ẹ gbé ọmọ mi fún mi kó fara yí mi díẹ̀ kí n tiẹ̀ lè fún un lọ́mú, torí bó ṣe bímọ yìí gẹ́lẹ́ tán ni àwọn ọlọ́pàá gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Hey, kábíyèsí Ọlọ́run. Ìyá Adéṣẹwà dáhùn ìpè, Deborah, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀, torí omi ẹkún rẹ lè kán sí ọmọ yìí lára pẹ̀lú ẹkún tó ń sun yìí. Èèwọ̀ sì ni kí omi ẹkún rẹ lọ kán sí ọmọ ìkókó yìí lára. Ṣẹwà tún bú sẹ́kún gbàmù, ó sì tún gbé ohùn ẹkún rẹ̀ sókè kíkankíkan. Nígbà tí ara ìyá Adéṣẹwà ò gbà á mọ́ ni ìyá Adéṣẹwà bá kúkú gbé ọmọ tuntun bọ́ síta. Àbúrò bàbá Adéṣẹwà wà pẹ̀lú Adéṣẹwà. Ó fẹ́ lò tó wákàtí kan tó fi ń pàrọwà fún Adéṣẹwà. Nígbà tó rí pé kàkà kí Adéṣẹwà sinmi ẹkún, ìṣe ló tún wọ omi ẹkún mu bíi gàrí. Ni àbúrò bàbá rẹ̀ náà bá kúkú fi í sílẹ̀, tóun náà sì jáde síta. Wọ́n sì gbé ọmọ tuntun àti ibi ọmọ, wọ́n sì kọrí sílé wọn. Odindi ọjọ́ 3 gbáko ni Adéṣẹwà fi sunkún lọ́gbà ẹ̀wọ̀n kó tó wá gba kádàrá, kó tó gbà fọlọ́hún lórí ìrìn àjò ayé rẹ̀. Nígbà tó di ọjọ́ kan, àwọn kan wá wọ Adéṣẹwà lọ́gbà ẹ̀wọ̀n. Àwọn wo ni? Mò ń bọ̀ kí n mumi díẹ̀ náà.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére. Ó sọ ní ìdàdí tí ó lè sọ nìyàn lòdì.
Àníṣà dédé ni wọ́dà obìnrin kan wá bá Adéṣẹwà yín pé ó ní àlejò. Ṣẹwà ní àlejò. Ibo ni wọ́n wà? Wọ́dà obìnrin yìí sì mú Ṣẹwà jáde. Bí Adéṣẹwà ṣe jáde, ó bá àbúrò bàbá rẹ̀ pẹ̀lú àwọn méjì kan lórí ìjókòó. Àbúrò bàbá rẹ̀ sì kí Adéṣẹwà kú oríire. Ìkíni oríire yìí ń ya Adéṣẹwà lẹ́nu torí kò yé e rárá. Bí Ṣakira Sweet 16 bó ṣe fi ojú ka Adéṣẹwà sẹ́sí màmá, àánú Adéṣẹwà ṣe é, torí Adéṣẹwà sẹ́sí màmá ó ti di jálájálá sọ́gbà ẹ̀wọ̀n. Ní Adéṣẹwà tó ṣe ń pé àwò má yẹjú ni fáwọn ọkùnrin nígbà tó wà níléèwé. Pẹ̀lú ẹkún ni Ṣakira fi ní sẹ́sí màmá. Bí Ṣẹwà ṣe gbọ́ ohùn Ṣakira báyìí, ó sáré dì mọ́ Ṣakira gbàgì torí kò tètè dá Ṣakira mọ̀ tẹ́lẹ̀. Àwọn méjèèjì dì mọ́ra wọn, wọn ò fira wọn sílẹ̀, wọ́n mira wọn sọ́tún tí wọ́n mira wọn sósì. Bẹ́ẹ̀ ni wọ́n ń sunkún tí wọ́n sì ń wọ omi ẹkún mu bíi gàrí. Báyìí ni Deborah Adéṣẹwà sẹ́sí màmá ó ṣe gba ìtúsílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn tí wọ́n ti rí Ṣakira tó torí rẹ̀ lọ sọ́gbà ẹ̀wọ̀n. Lẹ́yìn tí wọ́n kúrò lọ́gbà ẹ̀wọ̀n, kí ló ṣẹlẹ̀? Mò ń bọ̀, mi tí ì dé.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, orí mi ò má burú o.
Àní bí wọ́n ṣe kúrò lọ́gbà, Ṣakira Fáfikẹ́mi Sweet 16 ó padà lọ wo Deborah Adéṣẹwà sẹ́sí màmá nílé. Àwọn méjèèjì sì jókòó. Ṣakira sọ gbogbo ohun tójú rẹ̀ rí lọ́dọ̀ Ajénifújà fún Adéṣẹwà, gbogbo ìgbésí ayé rẹ̀ lọ́dọ̀ bàbá Fágbèmí, ó sì ṣàlàyé rẹ̀ fún Adéṣẹwà lẹ́kùnrẹ́rẹ́. Adéṣẹwà sì bá Ṣakira kẹ́dùn. Ṣakira ń sọ fún Adéṣẹwà yìí pé mo tiẹ̀ kíwọ́ kú oríire, ṣèbí wọ́n tiẹ̀ ti bímọ kan sáyé báyìí, bó bá tiẹ̀ jẹ́ ń pé ọmọ àlè lọmọ tó bí sáyé, mo tiẹ̀ kí ẹ kú oríire ná. Èmi bẹ́mi ṣe wà yìí nísìnyí, Ọlọ́run nìkan ló lè ṣíjú àánú wò mí, torí bí mo ṣe wà yìí mi ò lè ṣe nǹkan oṣù mọ́ láyé mi táyé ò fi parẹ́. Níwọ̀n ìgbà tí mi ò bá sì lè ṣe nǹkan oṣù, báwo ni mo ṣe fẹ́ dọlọ́mọ láyé? Ohun tí Ṣakira fi ń borí rẹ̀ mọ́lẹ̀, Ṣakira wá sí i kúrò lórí, ó fi hàn Adéṣẹwà yín pé sórí orí mi, wọ́n nírun orí mi ò tún lè hù mọ́ táyé ò fi parẹ́, sórí pé tèmi ti bá mi báyìí, àfi kọ́lọ́hún kó ṣàánú mi. Adéṣẹwà dì mọ́ Ṣakira, Ó sì ń bá Ṣakira sunkún.
Ẹni bá mọ̀ kó wí òróró láyé, ayé yìí tójú sú ni.
Ọmọọba Olúwẹ̀rí Omítòkúbọ̀ Kíkẹ́ lọmọ Àṣàkẹ́, báwo ló ṣe ṣẹ̀mí rẹ̀ gbà pẹ̀lú àwọn ọmọ adáríhurun? Ǹjọ́ gbádùn orí ilẹ̀ ju ìsàlẹ̀ omi lọ? Àti pé ọmọ tí Omítòkúbọ̀ bí, orúkọ wo ni wọ́n fún ọmọ yìí? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹjá fìpàdé sí ọ̀túnla lórí àkọ́tún ètò. Ẹ mọ́ gbàgbé yìí, bẹ́ẹ̀ bá gbádùn ìtàn yìí, ẹ bá mi tẹ láìka, ìyẹn àtàǹpàkò tó gbẹnu sókè yìí. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń wò wá, tẹ́ ẹ sì ń gbọ́ wa yìí, tẹ́ ẹ tí ì darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ bá wa tẹ ibi pupa tó wà nísàlẹ̀ tí wọ́n kọ sàbọ̀nẹ́ sí yìí, kẹ́ ẹ fi darapọ̀ mọ́ wa lórí ètò yìí. A sì ń retí ìrànlọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ ṣíjú àánú yín wò wá lórí ètò yìí fún àwọn irinṣẹ́ wa tá a fẹ́ rà. Ẹ fẹ̀mí ìmoore yín hàn sórí nọ́mbà ohun ìfẹsọ̀mídà +229 97 74 76 51. Ẹ ṣeun púpọ̀.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, orí mi ò má burú.
Ẹ̀yà àgbè mi ṣetán rèlú ìdáró, bẹ́ẹ̀ lẹ́yà àlùkò mi ṣetán rèlú ìkosùn, lékèlékè mi ṣetán rèlú ìkẹfùn. Mímọ́ fẹlẹ́ ìṣe lọ lọ́jọ́ tèní. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò désàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò désàlẹ̀ odò. Èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹni tó bá ní mọ́bọ̀ òun ní ní débà o. Muhammadu Akówódé Baba Kórèdé tí gbogbo èèyàn ń pè ní ohun ìfẹsọ̀mídà, Sẹ́ríkì ọlọ́pọlọ náà ń bọ̀wọ̀ náà, Máyégún gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀. Mò ń dágbére lórí ètò, kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Ìpàdé mi àti yín ó tó dọ̀tún la lórí àkọ́tún ètò. Bóyá ẹ bá fẹ́ bá mi ní gbólóhùn, àbí ẹ fẹ́ tọ́ mi sọ́nà, àbí ìrànlọ́wọ́ náà lẹ́fẹ́ ṣe fún wa lórí ètò yìí, ẹ pè mí sórí nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó, +229 97 74 76 51. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ gbọ́ English, ẹ tẹ +229 97 74 76 51. Títí ọ̀túnla tá a tún máa pàdé, mi ò fi sínú ìbànújẹ́ o, mi ò ní dé bá yín nínú ìbànújẹ́. Ó dàbọ̀.
Bó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ́ bínú ó sùn lẹ́lẹ̀, àgbànigbà mi.